Wàá ṣiṣẹ́ lọ látàárọ̀ dálẹ́, kápẹ́ńtà á múyàwó ẹ̀ á la, mẹkáníìkì tó bá ń ṣe mọ́tò á gbé sí fún, electrician á wálé á sọ pé òun fẹ́ ṣe wáyà, ó ti múyàwó ẹ̀ wọ bedroom, ó ti kó bò. Torí pé kí ni? Torí wọ́n ń ṣe dáadáa. Owó nìkan kọ́ lobìnrin mọ̀, obìnrin náà, owó mẹ́ta lobìnrin wá lọlé ọkọ: owó, ẹlẹ́ẹ̀kejì àtẹlẹ́ẹ̀kẹta máyẹ̀ká tó sọ délẹ̀. Sórí system flusher yìí, tó bá ti mú, wàá ra lò, á flush gbogbo ṣúgà rẹ̀ dànù. Inú kùn, inú kùn, ó ń ya kùn, ó ń ya ọ̀rá ni, á flush gbogbo ẹ̀ dànù. Wàá wá dé pẹ́ lórí ẹ̀kan bò. O lè fọtí rẹ, o lè fomi rẹ, o lè fi 7 Up rẹ. Àáfàá ń lò, pásítọ̀ ń lò, oníṣègùn lò, kò sẹ́ni tí ò lè lò. Wàá mu two shots láàárọ̀, two shots lọ́sàn-án, two shots lálẹ́. Bó ṣe wà yìí, kò ṣe dandan kó mú tó bá fẹ́ báyàwó ẹ̀ sùn. Tó bá ti lò sára, egbòogi ni, á ti ṣiṣẹ́ lára ni. Tó bá ti wá ṣe kí ni, tó bá ti wá lò tán, wàá wá mú kanra mọ́, wàá lè ṣe ẹ̀ pẹ̀lú kanra mọ́. Ṣọ́ra àwọn eléyìí, this one in particular helps for cardiovascular respiratory system, torí mílìkì ló máa fi lò ó. Dẹ̀ láwọn nǹkan kan, àwọn egbògi tá a fi sí tó máa help blood pressure ẹ, tí kò ní jẹ́ kó ní high blood pressure. As a man, you need to perform well in the other room, and the only way to satisfy your woman is to double your hustle in a legitimate way by not using drugs. So this is Asiwaju Elegbogi Herbal Therapy, and we give you the best for desired satisfaction in the other room. Thank you.